Àwọn agbófinró ìmọ́tótó àyíká Ọ̀yọ́ ti mú 4,000 àwọn ọ̀daràn báyìí. Ẹgbẹ́ Agbófinró Ìmọ́tótó Àyíká ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú àwọn arúfin tó lé ní 4,000 ní ìpínlẹ̀ náà. Alága ẹgbẹ́ rẹ̀ Francis Ọjọ́mọ ló sọ èyí di mímọ̀ nínú àwọn ìṣirò tí wọ́n ṣe fún àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ náà. Ọjọ́mọ ṣàlàyé pé àwọn kan ti ṣe iṣẹ́ àdúgbò lẹ́yìn ìgbẹ́jọ́ náà nígbà tí àwọn mìíràn sì san owó ìtanràn. Ó ní láti ìgbà tí wọ́n ti dá àjọ náà sílẹ̀, àwọn èèyàn tó lé ní 30 ló ti san owó bíi owó ìtanràn tí wọ́n ti san sínú àpò ìjọba ìpínlẹ̀ náà. A rọ àwọn aráàlú láti gbọ́ràn sí àwọn òfin àyíká àti ti ìpínlẹ̀ náà. Èyí yóò ṣe àtìlẹ́yìn ìlera àti agbègbè tí ó dára ní àwùjọ gẹ́gẹ́ bí nǹkan 11 tí àwọn Ibi-afẹ́de Ìdàgbàsókè Alágbèrò ti United Nations gbé owó orí lórí ìmọ́tótó àti agbègbè alágbèrò. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.